Ẹ tún káàbọ̀ sórí ètò wa lónìí o, ètò wa tòní, ètò yín, ètò wa Ṣọwọ́nyá rèé o, láti Dayo Agboola Radio TV, Babalonta Digital Studio, láti beam live to the world. Mo ní Baltimore láti kalẹ̀ sí o, ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi. Maryland nípínlẹ̀ táwa lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tẹ́ ẹ bá gbàgbé lánàá, mo play orin kan, instrumental mo fi bẹ̀rẹ̀. Èyí tí mo tún kó sí lónìí, instrumental ni. Ẹ má jọ yà yín lẹ́nu. Ìlú bàbá ìlú rèé o, ìlú bàbá ìlú. Eléyìí tẹ́ ń gbọ́ iná ń pè ní ìlú praise. Mo rí yín lọ́tún lọ́sì, àwọn èèyàn wá ń wọlé lọ́tún lọ́sì, gbogbo yín mo rí o. Mo rí Paul Múyìwá Awótúnṣì, mo rí yín, ẹ kú àbọ̀. Dayọ̀ Kẹ́hìndé Táíwò, mo kí yín, ẹ kú àbọ̀. Ayọ̀dèjì Olúwa Kẹ́misọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Yúrù Tọ́lẹ́dẹ́ Adéjùmọ̀, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, mo kí yín. Ètò mi Fíbíà Innocent, mo kí yín o. Àgàjà Olúdáre John, báwo ni iṣẹ́ wa? Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo kẹ́yìn náà. Gbogbo yín mo kí o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tún lọ́sì. Ẹ wò ó, lónìí ó máa yẹ kí ni? Ó máa ṣá poríporì, ó máa ṣá parapara. Ìlú bàbá lù la gbé wá lórí ètò lónìí. Ẹni tó ní fìlú kọrin óre, ẹ gbọ́. Ó lẹ́ gbọ́ yẹn o. Bàbá ó kú iṣẹ́ o. Talking drum ló sọ̀rọ̀ yẹn, kì í ṣe gìtá o. Kì í ṣe fèrè, kì í ṣohùn. Òkú ẹran fọ̀n bí èèyàn, ó lẹ́ ń gbọ́ òun. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́nu máa gbọ́ authentic. Túndé King, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wọlé, mo kí yín. Dayọ̀ Kẹ́hìndé Táíwò, ó ní ẹ̀gbọ́n mi Adé Onílé, well done o, Mr Kábíyèsí o. Ẹ wò ó, máa ṣá poroporo lónìí. Àlejò wa gbogbo wá fúnra wọn náà máa fẹnu ara wọn sorúkọ wọn. Ṣùgbọ́n mi máa wọ́n pé ọba onílù ni, ìlù náà ń lù, iṣẹ́ wọn ìlù ni, ọ̀rọ̀ wọn ìlù ni, orin wọn ìlù ni, oúnjẹ wọn ìlù ni, ìmísí wọn ìlù ni, gbogbo tó ń ṣe ìlù ni yẹ́sìkẹ́. Ẹ wò ó, torí a lè mọ́ ní time much lórí ètò lónìí. Abẹ́lé pápápá ni ká ṣe bí aṣọ bàbá àṣọ̀nà ká kúrò ńbẹ̀, torí pé àlejò wa tún níbòmíì tán lọ. Sóhun ẹ pápápá, ẹ jẹ́ sáré ya ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Tí bá ti ṣèyún kádẹ̀ kan lu abami ètò kó máa lọ. Let's go, ọmọdé yìí, gbóhùn sókè, gbóhùn sókè.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio
Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni.
Every Monday ti Friday, Látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o ṣẹ́gbọ́n.
Friday. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni.
Sóyá yìí o, ètò tó lóyin ládùn lápolówó ọjà kájé bugbájẹ polówó ọjà tàbóhunkóhun ẹ̀mí Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn.
+1 44 376 085 78. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Sóyá yìí o, ètò tó lóyin ládùn wá polówó ọjà kájé bugbájẹ. Ẹ I O E. Hey! Ìlú praise lẹ́ ń gbọ́ yẹn o. Bàbá wa tán wà lórí ètò, àwọn náà ṣe wọ́n á sọ bí iṣu ṣe kún bọ́bẹ̀ yẹn bẹ́ gbogbo ẹ̀ náà sọ fún yín. Ẹ wò ó, ìkéde tí wọ́n sanwó fún POA Sand Lion, àwọn náà gbé jáde, ọ̀dọ̀ wọn lórí jáde. Wọn rán mi pé sọyún, ṣùgbọ́n mo sọ ẹnu mi gbà á, ẹ má jọ yà yín lẹ́nu. Ẹ jẹ́ kán lágbá mi ètò, ṣùgbọ́n kó tó di pé mo tún bẹ̀rẹ̀, ẹ dákun, ẹ fún mi ìṣẹ́jú kan. Ẹ wo, ẹ wo, ẹ wo ètò táwọn yìí, Night of 1,000 Praises la pé o, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn, àṣálẹ̀ ẹgbẹ̀rún ìyìn. Gbogbo olórin náà wà Maryland pátápátá náà bọ̀ mbẹ́. On the 15th of December ní láago 4. Birthday is 10710. Ẹ jẹ́ sọ fún yín, Father Christmas ń bọ̀, ó máa fáwọn èèyàn lẹ́bùn lọ́fẹ̀ẹ́, oúnjẹ ọ̀fẹ́ wà ńbẹ̀, omi mímu ọ̀fẹ́, orin ọ̀fẹ́, ìjó ọ̀fẹ́, everything ọ̀fẹ́ ni. Àwọn olórin náà bọ̀ ńbẹ̀, Speechless ń bọ̀ ńbẹ̀, Máyọ̀wá Ọjà Ọmọ ń bọ̀, Tèmítọ́pẹ́ Òyewọlé ń bọ̀ ńbẹ̀, Tósìn Adú ń bọ̀ ńbẹ̀, Mẹrẹ Akínbóyè ń bọ̀ ńbẹ̀, Abímbọ́lá Charles ń bọ̀ ńbẹ̀, Rúùtù Àpáta ń bọ̀, Fẹ́mi Bídàpọ̀ ń bọ̀ o, Miracle Praise wọ́n bọ̀ ńbẹ̀. Bàbá ló ta yín náà ò ní gbẹ̀yìn. Gbogbo yín la pè. Ẹ wò ó, ẹ pé mo rush ẹ̀ àdìmọ́ra yè sọ̀rọ̀ lórí kíní yẹn torí abẹ́rẹ́ pápá lónìí. Ẹ jẹ́ kí olùgbà mi ètò. Bàbá wa, ẹ mọ̀ káàsán. Ẹ bá gbóhùn sókè o, ẹ bá gbóhùn sókè, Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káàsán o. Ẹ káàsán o.
Ọ̀ya.
Ẹ káàsán o.
Ẹ wọ́n ti ń gbọ́ yín báwọn, wọ́n ti ń gbọ́ yín báwọn. Ẹ dákun bàbá wa, ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa, full orúkọ, bóyá orúkọ 100 lẹ́fẹ́ lẹ́ máa ń jẹ́ ni? Ẹ̀jẹ̀ àgbọ̀, ẹ bá sọ orúkọ yín.
Orúkọ mi ni Isaac Adéolú Olówóyọ, aka Ọba Onílù.
Isaac Adéolú Olówóyọ, aka Ọba Onílù.
Olówóyọ. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn tó yẹ pé ẹ̀ tí gbọ́, ẹ̀ tí rọ́bọ onílù, ẹ máa ń gbọ́ ẹ máa ní ọba onílù, àwọn rèé o. Arákùnrin yìí, wọ́n lè fìlù tẹ piano, wọ́n lè fìlù ta gìtá, wọ́n lè fìlù fọ́n fèrè. Bẹ́ẹ̀ ni àwọn rèé, ọba onílù. Àwọn tá ń gbọ́ tó ń play lọ́wọ́ yìí, ìlù praise náà pé ìlù praise, kọ́mọ fìlù yín Olúwa lógo láyè pé wọ́n fẹnu sọ. Àwọn náà ṣe wọ́n máa launch ẹ̀ńjọ́ Sunday. Bàbá wa, ẹ dákun, Ẹ jẹ́ lè sọ ẹbí tẹ́ ti wá, ìlú tẹ́ ti wá, àdúgbò tẹ́ ti wá, ìpínlẹ̀ tẹ́ ti wá, àtòrílẹ̀-èdè tẹ́ ti wá.
Mo wá ní ìlú Iléṣà.
Iléṣà kan náà.
Bẹ́ẹ̀ ni, tí ó jẹ́ Ọ̀ṣun State.
Ìjẹ̀ṣà léèrè.
Ìjẹ̀ṣà ni mí o. Ìjẹ̀ṣà ni mí tọkàntọkàn.
Ẹnìkan bá wa sọ̀rọ̀ nílé o, wọ́n ní let him use talking drum to answer you now. Wọ́n ní kẹ́ẹ̀fì gángan mọ́ dáhùn ìbéèrè tí bá ti ń béèrè. Ẹ ti rí báwọn ẹ béèrè kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ o. Ruth Ọládàdé jùmọ̀ ni. Ẹ wò ó, bàbá wọn kọ́ máa fi gángan wọn máa fi sọ orúkọ wọn. Mo béèrè orúkọ lẹ́ẹ̀kan, ó dójú ẹ̀ lónìí. Wọ́n gbé gángan wá, ẹ méjọ pé hàn nú kámẹ́rà o, ẹ jẹ́ sún fún yín dáadáa. Bẹ́ẹ̀ bá ẹ mọ gángan yẹn lẹ̀. Bàbá wa, bàbá wa, bàbá wa, èmi ò gbọ́ lù dáadáa, nǹkan láti fi lù sọ, ẹ wá fẹnu sọ báwọn èèyàn kan lè gbọ́. Èmi ò gbọ́ bá ní wọ́n bá yín túmọ̀ rẹ̀, wọ́n sọ léèbó ni.
Èmi Adéolú. Èmi Adéolú ọmọ olówó yọ. Ẹrú ọwá ọmọ Ọbọ̀kún. Ìjẹ̀ṣà ọmọ Ọbọ̀kún. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló. Ẹrú bàbá wọn nísìn pẹ́pẹ́yẹ.
Ó lẹ́gbọ́n yẹn o, wọ́n láwọn ni Adéolú ọmọ wọn níjẹ̀ṣà, Ìjẹ̀ṣà nírin sínú tòlótòló, ẹrú bàbá wọn ní ìsìn pẹ́pẹ́yẹ. Ẹ ṣeun, ẹ ti gbọ́ báwọn. Ìjọ orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni Ìjẹ̀ṣà yẹn wà.
Bẹ́ẹ̀ ni, òpùrọ́.
Yọmọ dá, yọmọ dá fún yín o. Ẹ ṣe wo mọ́mí wa Rúùtù Ọ̀làdẹ́dẹ́jùmọ̀, àwọn náà já mọ̀ pé ó yẹ ká ẹ mọ ibi gángan sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá máa fi gbogbo ọ̀rọ̀ ẹ bá gbèrè ẹ bá máa sọnù. Wọ́n ní yes o, good job, good job. Yẹmí Ọba, wọ́n ní olówó yọ̀, I'm watching you directly from my office at Baltimore, Ògo Iléṣà. Ó dáa, wọ́n wà bí o, ẹ lè wá bá wọn o, ẹ lè wá bá wọn o. Ẹni ìtàn Rita jẹ àbí kí náà, Rita Joe, ẹni ìtàn Rita Joe arẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ee, bàbá wa Mr Professor Saheed Olúwafẹ́mi Táíwò, ẹ wò ó, ìkan lára àwọn instrumentalist lórílẹ̀‐èdè Nàìjíríà tó wà nílùú àwọn lágbéwá yìí o. Ọ̀làdẹ̀ǹdẹ̀ orí òkè, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa, wọ́n ní kábẹ́ẹ̀ lọ́wọ́ yín pé ẹ tọ́mọ ọdún mélòó báyìí o?
Mo pọ́ ọmọ ọdún kan lénìí.
Wọ́n láwọn pọ́mọ ọdún kan lónìí, òní gangan bẹ́ẹ̀ de wọn tẹ́ ẹ̀ bá mọ̀. Òní gangan gangan lọ́jọ́ bíi bàbá wa, nǹkan ló rí wọn lórí ètò nù. Dẹ̀ níjọ́ Sunday wọ́n ṣe launch album wọn, wọ́n pè ní Ìlú Praise, Ìlú Praise. Ẹ wò ó, ẹ wò ó, copy ẹ̀ rèé. Èmi ti ń jẹ́ gbádùn ẹ̀ tèmi, òun ẹ̀dẹ̀ ń gbọ́ lábẹ́nú yẹn. Ẹ òun ẹ̀ ń wò yìí. Ẹ wọ́n ní Ìlú Praise, Ìlú Praise. Ẹ rí i pé ìlú bí 20 bí 30 náà kó tira ń bẹ̀. Ẹ wò ó, ẹ wò ó, Ìlú Praise. Ẹ wọ́n ṣe album yẹn níjọ́ Sunday tó gbóyin la pè KOF náà ní máa ṣe o, KOF, 4869 Glendale Road, Bowie, ibẹ̀ ló wà. Bàbá wa, ìbéèrè tó tẹ̀lé, wọ́n ní ṣe lè sọ fún wa díẹ̀ lára àwọn iléèwé tẹ́ lọ, bóyá ẹyọ kan méjì ẹ̀ nígbà tí wọ́n sọ iye yunifásitì tẹ́ lọ, ẹ̀yẹ kan sọ bí ẹ díẹ̀ fún wa, so àwọn tẹ́ jọ lọ wọ́n á lè dá yín mọ̀ pé ọmọ iléèwé mi rèé. Ẹ lè sọ díẹ̀ fún wa bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Iléèwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ mi, mo lọ sí LA Primary School ní Iléṣà.
Ẹ lè primary school ní Iléṣà, àdúgbò wo nìyẹn wà?
Ní Ìlọ́rọ̀.
Ìlọ́rọ̀.
School B.
School B.
Bẹ́ẹ̀ ni, ní iléèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo lọ.
Tẹ́ lọ.
Láfítà yẹn, mo lọ sí Muslim Grammar School.
Muslim Grammar School, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ tí.
Mo lọ sí iléèwé gíga Muslim Grammar School.
Ìlú wo nìyẹn tún wà náà?
Ní Iléṣà.
Iléṣà náà ni.
Bẹ́ẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀. Ó lágbọ́n yẹn o, wọ́n lọ sílé ìwé níléṣà. Bàbá wa, wọ́n ní kí n béèrè pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìlù lílù gan-an o?
Iṣẹ́ ìlù mi, mo bẹ̀rẹ̀ ní Iléṣà. Eléré tí mo kọ́kọ́ bá ṣeré, à ń porúkọ wọn ní AA Abíóyè, AA Ayọ̀adé.
Eye Ayọ̀adé.
Òun leléré tí mo kọ́kọ́ bá ṣeré láyé mi in the 80s. So ìgbà tí mo gbọ́ òun ṣeré, tí mo kúrò ní Iléṣà, mo wá sí Èkó. Ìgbà tí mo dé Èkó, mo ṣeré pẹ̀lú Sàláwà Àbẹ̀ní.
Sàláwà Àbẹ̀ní, wákàpín wa kan náà.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo ṣeré fún Sàláwà Àbẹ̀ní, mo tún ṣeré fún Yẹmí Kútì.
Yẹmí Kútì.
Bẹ́ẹ̀ ni, mo ṣeré fún Immaculate Ṣẹ́gun Samuel.
Immaculate Ṣẹ́gun Samuel.
Bẹ́ẹ̀ ni, títí tí mo fi lọ sọ́dọ̀ King Sunny Adé.
Ẹ wá gbabẹ̀ lọ́dọ̀ King Sunny Adé.
Bẹ́ẹ̀ ni.
Bóyá jẹ́ nìyẹn o, wọ́n láwọn báwọn olóore ṣeré lóríṣiríṣi káwọn wá tó wá padà sọ́dọ̀ King Sunny Adé. Èmi ò fẹ́ dárúkọ King Sunny Adé, wọ́n kẹ́ fẹnu ara wọn sọ fúnra wọn. Ee, bàbá wa tẹ̀ ń wò lórí ètò yìí, àwọn náà ń lùlù fún King Sunny Adé. Gbogbo àwọn ìlú sábà ń gbọ́dọ̀ díndín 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 ee gbangbangbang, àwọn náà ń lù ú. Gbogbo ìdá gbọ́nú àwo yẹn, àwọn náà ń lù ú. Gbogbo ìdá máa ń lórí stage, tẹ́ máa ń wò lórí tẹlifíṣàn, àwọn náà ń lù ú, àwọn lẹ̀ ń wò yìí. Àwọn tó ń bẹ́nu òrò nu o, wọ́n lẹ́yìn ní bẹ́ẹ̀ni òrò lóró ń dún. Ee, Valentine Gbẹ̀ngà Ọláṣẹ́yìndé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹlí díprékè, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mo ráwọn èèyàn wa mọ́ yín wọlé lọ́tún lọ́sì. Ee, àwọn kan wọlé lórí péjì yín, Fátúròtì Kẹ́hìndé, Àyàntúndé Rasaq. Ẹ wo àwọn tó wọlé lórí péjì yín, ẹ máa kí wọn ká lè mọ̀ pé ẹ rá wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ọ̀rẹ́ mi Rasaq.
Ẹ máa porúkọ wọn ká lè mọ̀ pé ẹ ń wo àwọn.
Ẹ̀yin ti lágbájá, ẹ ṣé o.
Ká má rò pé píṣọ yín la gbé wá.
Mr. Kẹ́hìndé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ fi ọ̀pẹ́ rí wọn, kẹ́ ẹ pè wọ́n. Tẹ́ bá tún ti rí mi tó wọlé, ẹ kàn fọwọ́ tọ́ mi pé ẹlòmíì tún ti wọlé o, bàbá, ẹ tún kí wọn, àyè wà fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé mi lọ́jọ́ Sunday o.
Wọ́n ní ẹ má gbàgbé lọ́jọ́ Sunday òun náà gbọ́ yẹn o. Mo ní nígbà yọ Sunday, bàbá yìí ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ wá launch album wọn tá a pè ní Ìlú Praise. Susanna Ọ̀ṣọ́, Susanna Ọ̀ṣọ́, mo rí yín o, ọmọ wọn nílé Iléṣà, ìyàwó Èkìtì, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o níṣẹ́ wà, ọmọ Ìjẹ̀ṣà ló wà bí, bàbá àwọn Ìjẹ̀ṣà ni, ìyá àwọn Ìjẹ̀ṣà ni. Àwọn náà lùlù fún King Sunny Adé o. Ẹ lọ find it out, ẹ lọ wo inú fídíò wọn, ẹ lọ wo ara album wọn, ẹ máa rí bẹ́ẹ̀. Adéolú Olówó yọ bàbá ìlú ẹ tó lùlù fún King Sunny Adé rèé. Gbogbo nǹkan lábẹ́ lọ́wọ́ wọn, ẹ rí pé ìlú náà fi ń sọ̀rọ̀, ìlú náà fi ń sọ̀rọ̀. Ẹ bàbá wa, wọ́n ní kábíyín o, wọ́n ní ta ni ọ̀gá tó kọ́ yín ní iṣẹ́ gangan? Àdìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ bẹ̀ta lọ̀gá tẹ̀lé sọ pé ó gbà kọ́ yín bẹ́ẹ̀ ṣe lùlù, tó dà mọ̀ pé àwọn professional lè bá ṣiṣẹ́ bẹ̀ kẹ́ tó di professional gan tó bá professional ṣiṣẹ́, ta lọ̀gá tó kọ́ yín níṣẹ́?
Ọ̀gá àkọ́kọ́ ni Ọlọ́run.
Ọlọ́run lọ̀gá àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Sàláwà kan rí ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run lọ̀gá wa, lọ̀gá wa o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lọ̀gá wa.
Ọ̀gá tí ó jẹ́ ẹ̀kejì, story yẹn jìnnà gan.
Ó jìn, ẹ sọ fún wa, ẹ sọ fún wa, orí ètò lẹ́wà, ẹ sọ.
Bí mo ṣe mọ ìlú ìlú ni pé ní chọ́ọ̀chì wa.
Ní chọ́ọ̀chì, gbogbo yín chọ́ọ̀chì náà lẹ́ni máa ń mu.
Iléṣà.
Elédùmarè.
À ń porúkọ chọ́ọ̀chì yẹn ní Òkè Òyè number 1.
Òkè Òyè number 1.
So bàbá mi jẹ́ olórí onílù.
Òkè Òyè number 1, chọ́ọ̀chì bàbá Bádàrí kọ́ nìyẹn ni?
No, Kérúbù.
Kérúbù lélẹ́yìí, ah, ok.
Òkè Òyè number 1.
Òkè Òyè number 1.
K&S Church. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ lọ́dún yẹn lọ́hùn, kọ́ lọ́hùn kó foríjì bàbá mi.
Mi bá mi.
À ń pe bàbá kan ní Ògúndìpẹ̀.
Ògúndípẹ̀.
Òun ló máa ń lùlù ní church wa lọ́dún yẹn. Tá a bá ti wá dé rehearsal, bàbá mi lọ lórí onílù. Sẹ́yìn ìgbà yẹn àwa kéré, tá a bá ti lọ sí church, ìlù yẹn máa ń wù mí.
Wọ́n wù yín lù kẹ́kẹ́ fi ṣeré tí
Lọ́dún yẹn lọ́hùn tí mo gbélù yẹn, tí bàbá mi bá lọ́wọ́ mi, ah, ó fọ́ mi létí.
Kéyì.
Ah, àwéwá yàlù onílù ni.
Àyàlú olúlù wọ́n mọ̀.
But bàbá yẹn ní àwé fọmọ yẹn lẹ̀ ọmọ bóyá ń fi ajẹun rèé ni. Lọ́dún yẹn bàbá yẹn sáà plead fún mi. Láti gbà yẹn, tá a bá ti wá lọ rehearsal yẹn, bàbá yẹn á gbélù fún mi díẹ̀ díẹ̀ díẹ̀, mo dẹ̀ ń lùlù yẹn. Fortunately, ìlù yẹn gan ni ò jẹ́ n parí school mi.
Èyá.
But mo dúpẹ́ lé mi pé ìlù yẹn tí ò jẹ́ n parí school mi yẹn kò dójú tì mí. Torí ìlù yẹn náà ló padà wá gbé mi dé ọ̀dọ̀ Sunny Adé.
Àbí.
Òun náà ló tún wá gbé mi dé ìlú Amẹ́ríkà.
Ní Amẹ́ríkà.
So mo fògo fọlọ́run.
Hey, hallelujah o.
Ẹ ṣé.
Eli kàbíkàbí, Eli kàbíkàbí, Túndé King, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Abíọ́dún Kataye, mo kí yín, ẹ kú àbọ̀. Yes, gbogbo àwọn èèyàn wa bá yẹn wọlé nìyẹn, mo kí yín, ẹ kú àbọ̀. Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, mo ní bàbá wa tó jókòó yìí, Adéolú onílù, ìlú bàbá ìlú ẹ tó máa lọ olórí òde ọba onílù, wọ́n máa ṣe launch album wọn, ò lẹ́ ń gbọ́ yìí o. Authentic ni, ọ̀dọ̀ wa ló kọ́ jáde, gbogbo náà fẹlifẹli ni. Ẹ máa gbọ́ tó bá ti di níjọ́ Sunday. Ẹ jẹ́ pàdé ní KOF Sports Cafe, 4869 Glendale Road, Búwì, ẹ jẹ́ pàdé ńbẹ̀. Aago mélòó la máa bẹ̀rẹ̀ náà?
Aago 7.
Aago 7 títí wọ Títí aago 12, aago 7 títí aago 12.
Títí di aago 12.
Ee, lọ́la tí ń bọ̀, ẹ kó àwọn dọ́là dání. Ẹ kí pẹ́ fẹ́ náwó, kí pẹ́ fẹ́ launch album nìkan, ẹ gbúdọ̀ fowó fo lórí wa lórí. Sùnbọ̀ ọmọ Akitì, Sùnbọ̀ ọmọ Akitì mẹ́yìn, ọmọ wọn lu Oǹdó bò ní. Ẹ kú àbọ̀ o, promoter tó mòye.
Ọmọ Balógun.
Bò ní. Ọjọ́ kíni? Ọjọ́ Sunday ó máa ṣá pro. Bàbá onílù rèé, wọ́n ní happy birthday o, bàbá onílù. Ah, onímọ̀ lọ́jọ́ birthday yìí, mo gbúdọ̀ play orin birthday kan fún yín kẹ́ ẹ tó lọ.
Ó ṣé Kò sí
Máa play, ó dà pé ti Sàní máa play fún yín àbí tòbí no tí máa play ti Sàní fún yín, ẹ̀yin náà lẹ́nu lù sí tí tòbí máa play fún yín, tòbí máa play fún yín. Ẹ wo bàbá adájọ́kọ̀ yìí, òní lọ́jọ́ birthday wọn, òní lọ́jọ́ bí wọn, òní náà pé 51 years, 51, ẹ̀dọ́ dàbí ọmọ 12 years. Òní náà pé 51 years òní ẹ̀ nádẹ̀mú album wọn òun lẹ́ ń gbọ́ lórí rédíò yìí. Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, mo rí yín o. Bàbá tẹ̀ ń wò yìí, àwọn onílù Sunny Adé nìyẹn. Wọ́n ti wà l'Amẹ́ríkà báyìí, wọ́n ṣe launch album tí wọ́n tó bá dijọ́ Sunday. Òun lẹ́ ń gbọ́ yìí, ìlú praise náà pé Ayọ̀ Bóyè, Àwòbóyè, Àwòbóyè, ẹ kí wọn, ẹ kí wọn, àwọn yẹn ti
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àwòbóyè.
Àwòbóyè ọ̀rẹ́ mi, thank you very much, God bless you, thank you, ẹ ṣé o. Gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé, èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra.
Yes, ẹ tó pé bá tọ́ sí ọmọ rẹ̀, onílọ́jọ́ bí bàbá wa.
Èmi
Wọ́n sì wà lórí ètò, wọ́n wà lórí ètò. Ẹ wò ó, wọ́n pè yín, ṣùgbọ́n wọ́n wà lórí ètò.
Tó mọ ojúmọ́ rí oore ọ̀fẹ́.
Wọ́n wà lórí ètò lọ́wọ́lọ́wọ́.
Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o.
Ah,
Èmi tójú òtì rí tójú òní tì.
Ẹni tó dúró tì rí tójú òní tì láéláé.
Tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra.
Ọ̀pẹ́ tọ́ sí mi. Bàbá wa, ẹ jáde kánmọ́kánmọ́. Ẹ wọ́n ní kábẹ̀rẹ̀ wọ́n yín pé ṣé ẹ ti gbéyàwó, bàbá wa?
Àmọ́ ti gbéyàwó o.
Ìyàwó mélòó lẹ ní náà, bàbá? Tọ́lá ní ẹ̀yin olórin bẹ́ẹ̀ bá níyàwó 100, ẹ̀ níbi 20. Ìyàwó mélòó lẹ́yìn ní?
Ìyàwó kan ni mo ní.
Ìyàwó kan lẹ ní. Àwọn àlè ńkọ́?
No.
Ẹ̀yin ò lálè?
Kò sí ohun tó jọ.
Ìyàwó kan lẹ ní.
Bẹ́ẹ̀.
Ọ̀dà ọ̀rọ̀ ẹgbọ́n yẹn o. Ẹ̀yin tó bá yẹ pé ẹ rò pé ìyàwó ni yín, ìyàwó kan láwọn ní o, bóyá ẹ̀yin dẹ̀rẹ̀ ẹyọ kan yẹn, ẹ bá pé 20, ẹni tó bá bìlí pò ní ìyàwó kan yẹn, ẹ̀yin yẹn náà ni. Super Akiti, wọ́n ní happy birthday to lovely big brother, one love. Valentine Gbẹ̀ngà Ọláyàìdé, wọ́n ní ọba Adéolú bàbá Aláṣàkẹ́, kí ló dé tí wọ́n fi ń pè yín ní Aláṣàkẹ́?
Èmi kọ́ la Aláṣàkẹ́, ọ̀rẹ́ wa ni, ọ̀rẹ́ wa ló ń jẹ́.
Ọ̀rẹ́ yín ló jẹ́ Aláṣàkẹ́?
Bẹ́ẹ̀.
Kí náà pè yín?
Ọba onílù.
Ọba onílù.
Bẹ́ẹ̀.
Ó lẹ́gbọ́n yẹn o. Valentine Gbẹ̀ngà Ọláyàìdé, wọ́n láwọn kọ́ làwọn ń jẹ́ Aláṣàkẹ́ o, wọ́n lọ́ọ̀rẹ́ àwọn ló ń jẹ́ Aláṣàkẹ́. Wọ́n ní ọba onílù náà pé àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Alright, Sùnbọ̀ Akitì, mo tún ti rí yín bẹ́ẹ̀. Muideen Àyànkúnlé, mo rí yín. Ìfẹ́ Maria, ẹ̀ à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Ẹ̀ à nípa yìí tán, à ń bọ̀. Ẹ̀yà ilé ìbáwà pa. Wọ́n ní kábẹ̀rẹ̀ wọ́n ní bàbá, wọ́n ní ṣé ẹ ti bímọ? Ọmọ mélòó lẹ́dẹ̀ bí?
Ah, Ọlọ́run fún mi lọ́mọ o, mo bí ọmọ márùn-ún.
Wọ́n láwọn bí ọmọ márùn-ún, lọ́kùnrin lóbìnrin.
Bẹ́ẹ̀.
Kò sí kẹta ọmọ?
Bẹ́ẹ̀.
Bàbá wa láwọn ti bímọ, àwọn bí ọmọ márùn-ún. Olúwa bá a dá ògbó wọn sí.
Àmín.
Ǹjẹ́ ẹ̀kan lára àwọn ọmọ yín tiẹ̀ ń lùlù?
Ah, ọmọ mi ń lùlù.
Wọ́n ń lùlù dáadáa?
Ẹ, ọmọ mi ọkùnrin ń lùlù.
Wọ́n lu talking drum náà?
Ó ń kọrin, bẹ́ẹ̀ ni.
Ó tún kọrin.
Ó ń play keyboard.
Yọba dáa fún yín.
Àmín.
Wọ́n lọ́mọ àwọn ń lùlù, ó ń kọrin, ó tún play keyboard, kí ló tún kù? Ọ̀nà jẹ́nu, ọ̀nà jẹ́nu. God bless you. Bàbá wọn ní ká béèrè pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, níbo lẹ̀ ń gbé, àti kẹ́hìndẹ̀ wá sọ àwọn orílẹ̀-èdè tẹ́ ti rìnrìn àjò lọ lẹ́nu iṣẹ́ yìí. Ẹ rí pé àmú kánmọ́kánmọ́ ni o, torí pé a rí pé ẹ tún níbò míì tí ẹ fẹ́ lọ.
Bẹ́ẹ̀, lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń gbé ní Upper Maboro ní Lago, 10163.
Lórílẹ̀-èdè Amẹ́ríkà kọ́?
Bẹ́ẹ̀ ni, lórílẹ̀‐èdè Amẹ́ríkà ń bí ní Campus Way. So
Àwọn ibi tẹ́ ti rìnrìn àjò dé.
At least mo ti lọ sí ìlú bíi 27.
Ah, ẹ má kàjọ ẹsẹ̀ fún ẹ fún wa márùn péré, kí ló dé?
Nílùú Amẹ́ríkà yìí.
Ẹ jẹ́ kílẹ̀ ọmọ nù.
A lọ sí LA.
Ẹ lè Los Angeles kọ́hún.
A wá sí Maryland.
Wọ́n wá Maryland.
A wá sí New York.
New York.
A lọ sí Portland.
Ẹ mọ̀ tẹ̀ sọ ti ẹ lọ àwọn other countries tẹ́ tún ti lọ tó yà kúrò ní Amẹ́ríkà.
A lọ sí London.
London.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí.
Wọ́n tún ti lọ Nàìjíríà náà, Áfíríkà náà ni.
Bẹ́ẹ̀.
Yes. Dàpọ̀ Amọ́ni Sànyàolú, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Adéolú ọba onílù, ọba onílù, àwọn rèé lórí ètò lónìí.
Ẹ tẹ́ bá ń gbọ́ ìlú lọ́dọ̀ Sunny Adé, bàbá ìná máa ń kán ìlú yẹn sí. Gbogbo àwọn ìlú tó ń lù lọ́dọ̀ Sunny Adé, ẹ lọ wo fídíò, ẹ lọ wo fọ́tò, ẹ lọ wo ẹ̀yìn ábọ̀mù wọn, bàbá ìná àwọn náà lù ú. Bẹ́ẹ̀ ni àwọn nìyẹn. Bàbá wọn ní pé ká ábọ̀ ṣé wọ́n ní ábọ̀mù mélòó lẹ́ni ṣe àkọ́kọ́ ábọ̀mù yín lélẹ́yìí?
Àkọ́kọ́ mi ni.
Ee, wọ́n léwé àkọ́jà wọn rèé, Amẹ́ríkà náà lẹ̀ tí wá ṣe. Wọ́n ní ìlú tí wọ́n ti ń gbà wọn, tọ́ta ti ń gbà wọn, ẹnìkan ló kọ́ lórí ìlú táwọn ọ̀tá ti ń gbà wọn, ìlú London náà ti bá wọn ṣe. Ábọ̀mù tí wọ́n ṣe ní Nàìjíríà, ẹ wo náà wá ṣe l'Amẹ́ríkà ń bí. Olúwa àtó ọmú o. Mercy Nnamdi Gbẹ́ngà Ṣówùmí, àbúrò mi ọmọ Ìgbò tó rè fẹ́ Yorùbá, bò ní ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Mo rí yín o, mo ní bẹ́ẹ̀ ṣe wọlé. God bless you. Bàbá wa, wọ́n ní iṣẹ́ mìíràn wo lẹ lè ṣe lẹ́yìn kẹ́ ẹ lùlù o, àbí lù nìkan lẹ mọ̀ ọ́ lù?
Lẹ́yìn kí n lùlù, mo lè ṣiṣẹ́ carpentry.
Ẹ lè ṣe carpentry?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ bàbá bàbá mi nù.
Bẹ́ẹ̀ni.
Ah, kanlé, èmi ga máa ṣe carpentry, bàbá kanlé. Tó ẹ mọ lẹ́kàn báyìí, gbogbo àwọn ìṣó yẹn lẹ mọ̀ lò. Ẹ wà ládùúgbò yẹn lo túlù lamẹ́ríkà báyìí o. And that's good. Ẹ lọ́gbọ́n yẹn o, wọ́n láwọn ń kọrin, àwọn ń lùlù, àwọn dẹ̀ tún ṣe carpentry. Ah, àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ́ bóun náà yẹn sọ lè bò náà, the àtẹ́lẹwọ́ of a person.
The hand will not deceive person.
The hand will not deceive a person na.
Yeah.
Ẹ máa dáa fún yín. Bàbá wa wá ní pé kí n béèrè nísìnyí pé oúnjẹ wo lẹ̀yin fẹ́ràn jù o?
Ah, ìyẹn ló ń jẹ Ìjẹ̀ṣà.
Ìyẹn ló ń jẹ.
Ìyẹn ló ń jẹ Ìjẹ̀ṣà.
Ìyẹn ló ń jẹ Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn yẹn náà lẹ́yìn wá fẹ́ràn.
Ìyẹn ni mo like.
Olẹ́gbọ́n yẹn, wọ́n ní yẹn làwọn fẹ́ràn jù. Ìyẹn pounded yam. Mo lè máa ń kí oríkì yẹn. Wọ́n á ní ó kù díẹ̀, ìyẹn àgbúrà òkèlè funfun ọ̀nà fún. Ó kù díẹ̀ kó dé gógó mú, ó bá disappear. Wọ́n ní yẹn làwọn like jù. Wọ́n wá ní oúnjẹ wo wá lẹ́yìn ò like rárá rárá, ẹ̀jẹ̀ fẹ́ bá wọn jẹ?
Ah, rice ni mi like.
Ẹ like rice? Ẹyẹ lẹ́jẹ́ lulẹ̀ Ìjẹ̀ṣà.
Tí n bá jẹ́ wẹ́, ó ní bó ṣe jẹ́.
Ó ní bó ṣe jẹ́ rè ni.
Ah, Ilẹ̀ dání.
Ẹyẹ lẹ́jẹ́. Ilẹ̀ dání. Wọ́n láwọn ò like rice.
Ọ̀tún àjàgàjìgì náà mọ̀.
Pé ẹyẹ ló ń jẹ rice.
Ah, ẹ̀yẹ ń jẹ ẹyẹ ni.
Lulẹ̀ Ìjẹ̀ṣà, ẹyẹ lẹ́jẹ́, ẹyin ìdàgbẹ́pẹ́ ìsàjẹ́.
Lẹ́yìn iyán.
Lẹ́yìn iyán.
Màá tó like búrẹ́dì.
Búrẹ́dì.
Búrẹ́dì àtẹ̀wà.
Àtẹ̀wà.
Ẹ̀wà gan.
Bí ẹ̀bà ńkọ́?
Màá manage ẹ̀.
Bí àmàlà ńkọ́? Bí sẹ̀mó báyà jẹ́ olókèlè tó yẹ bùrọ̀ mú.
Ẹ ṣe ṣọ́ọ̀ṣì mi.
Ẹ ṣe ṣọ́ọ̀ṣì ni lẹ́yìn iyán.
Lẹ́yìn
Lẹ́yìn iyán, búrẹ́dì àtẹ̀wà.
Ah, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Risky burger ni o.
Bẹ́ẹ̀ ni.
Lùgbẹ́ bá lọ sí ilé ìyàgbẹ́ ẹgbẹ́ ọ̀rọ̀ Nàìjíríà wọn á lé o. Àwọn àgbẹ̀ Olódùmarè bẹ́ẹ̀ wọ̀n yín rẹ́rìn bẹ́ẹ̀ o. Olúwọlé Ebenezer, Olúkun Olúkú ewu àbí?
Olùkú ewu. Ah, wọlé àwọ̀ àdáwà.
Nìkí o, àwọ̀ àdáwà sùpà kọ́hún.
Àwọ̀ àdáwà ni. Báwo ẹ ṣe o.
Ẹ wo, ẹ wo, ẹ̀hẹ́n, ó tiẹ̀ dá báyìí wọ́n bá yín. Bàbá bàbá tó wọlé, bàbá Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington àti Baltimore. Ẹ wo, ẹnìkan rèé, mò ń mú bọ̀nú ẹgbẹ́. Ọmọ Ìjẹ̀ṣà ni ìyá ẹ̀ náà Ìjẹ̀ṣà, bàbá ẹ̀ Ìjẹ̀ṣà. Òrè o, ẹ tó lùlù fún King Sunny Adé, onílù King Sunny Adé, ọba onílù, òrè ó gbúdọ̀ wọnú ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà. Bàbá ẹ̀ Ìjẹ̀ṣà ni, bàbá ẹ̀ Ìjẹ̀ṣà ni. Bó ti ń gbẹ́ nìkan náà bọ̀, ẹnjìníà Sunny Adé náà ọmọ Ìjẹ̀ṣà ni, bàbá Ìjẹ̀ṣà, ìyá ẹ̀ náà Ìjẹ̀ṣà, Paul Olúwamúyíwá Awótúsìn, ìyẹn náà ń bọ̀ lẹ́gbẹ́. Gbogbo ọmọ ń gbé bọ̀ lẹ́gbẹ́ mọ́ á gbé wọn wá, mọ́ máa kó wọn wá. Ẹ má wọrí bàbá wa, àwọn náà wọlé yẹn o. Alága, ẹ bá ń kí wọn, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, àwọn rè Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá.
Ǹṣe ò bá mi orí Èdùmàrè àfi mélòdì sáyé rin o. A ní bọ́lá yìí fọ́ tí o.
Àmì o. Ẹ wo, Níjọ́ Sunday náà ṣe launch album wọn, bàbá onílù ni wọ́n ṣe launch.
Jésù Olúwa wa. Ìjẹ̀ṣà lómi ṣe náà o.
Ìjẹ̀ṣà lómi ṣe náà o, ìjẹ́ kí gbogbo ọ̀rẹ́ akápẹ́jú Ẹ Glendale ni o, ẹgbẹ́ ibi tá a ti ṣe meeting níjọ́ Sátidé.
Ọmọ rẹ̀ lómi ṣe o.
Ẹ bí ìrìnṣẹ́jú 5 síbi ká ti ṣe meeting níjọ́ Sátidé ni o. Ẹ bí ìrìnṣẹ́jú 5 ni. Ẹ ìjọ ìjà wa, àdírẹ́sì yẹn ní 4869 Glendale Road, Bowie. Àdírẹ́sì bí wọ́n máa ṣe ń jọ Sunday nìyẹn o. Ogochukwu Peter Akonwe MC tó kójú owó, I can see you, my dear brother, I can see you, Ogochukwu Peter Akonwe, the good MC, God bless you. Olúwamúmiláyọ̀ Joy Ọbárẹ́ Tàfá, àbí ara àwọn èèyàn yín nìyẹn o.
Ah, ẹ ṣé o, Tàfá.
Mo ti ní ẹ mọ̀ kí wọ́n bá ṣe ń wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wọ́n fojú pa wọ́n rẹ́ o.
Àmì tó bẹ́ẹ̀ kí lọ́mọdé mọ̀.
Kí lọ́mọdé mọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Olúwa dá sọ́rọ̀ yín náà o.
Bàbá wa ní
lọ́jọ́ Sunday o.
Bàbá wa ní iyán làwọn fẹ́ràn jù, pé rice làwọn ò fi bẹ́ẹ̀ gbá tiẹ̀ o. Bàbá wa ní kí n béèrè lọ́wọ́ yín pé ọjọ́ wo nínú yín dùn jù rí ilé ayé mọ̀? Ìfọ́jọ́ yín máa dùn lójoojúmọ́ ni. Ọjọ́ wo nínú yín dùn jù rí lẹ́yìn sọ pé ah, inú mi dùn lọ́jọ́ yìí?
Kí lẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà?
Kò síjọ́ tínú mi ò dùn.
Ẹ mo ti sọ bẹ́ẹ̀, ọgbọ́n ọjọ́ ojúmọ́ nínú yín ń dùn, ọjọ́ wo nínú yín dùn jù rí? Kí lẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà?
Ọjọ́ tínú mi dùn jù, òun lọ́jọ́ tí mo gbọ́ pé mò ń bọ̀ nílùú òyìnbó.
Nílùú òyìnbó l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀mí ní ẹni tí ayé ti rò pin pé kò lè ṣoríire.
Pé kò lè ṣoríire.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ nínú ayé mi. Ọjọ́ yẹn lọ́jọ́ tó tínú mi dùn jù, tí mo dẹ̀ rò wípé ah, ṣé bí wọ́n Ọlọ́run ti jẹ́ nì.
Pé ẹ̀yin náà rèé Olúwa.
Òun lọ́jọ́ tá à ń bọ̀ nílùú Amẹ́ríkà.
Nílùú Amẹ́ríkà.
Ní 2016.
2016.
Kọ́lọ́run kó dẹ̀ dá ọ̀gá wa sí.
Ọ̀gá yín King Sunny Adé.
Sunday Adéníyì Ìṣọ̀lá ọmọ Mìíríání. Olúwa kó dá ẹ̀mí ẹ̀ sí.
Ṣẹ̀gbọ́n ẹni pé
Olúwa kó jẹ́ kẹ́mi ẹ̀ gùn. Orí ò ní padà dirú o.
Àmín lórúkọ Jésù.
Kábíyèsí o.
Àmín o, tí bàbá bá ti wá sí Amẹ́ríkà náà, wọ́n gbúdọ̀ débí, wọ́n gbúdọ̀ débí.
Ah, ó jẹ́ dandan.
Wọ́n gbúdọ̀ débí because ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ń pa bàbá, ẹ̀yin ọjọ́ Friday lẹ́nìkan yìí sọ̀rọ̀ ń pa bàbá náà, wọ́n tún gbàdúrà fún bàbá, bàbá ṣe nǹkan rẹ̀ nù. Àwọn olórin míì wọn lè sọ pé ọmọ tó kúrò lẹ́yìn mi rèé lóṣoríire nínú nǹkan ọmọ yẹn wà nílé ìwòsàn àbí kó máa wálẹ̀ mú kó máa ṣàlẹ̀ gẹ. Yọba ń dá fún bàbá wa King Sunny Adé. Bàbá wa ọ̀gá olórin King Sunny Adé, yọba ń dá fún yín o. Láti Dayo Agboola Radio TV láti ń kí yín, yọba ń dá fún yín. Ẹ bàbá wa, wọ́n ní ọjọ́ wo ló dàbẹ̀ pé inú yóò fi bẹ́ẹ̀ dùn ẹ pé ah, Olúwa má jẹ́ kí irú ọjọ́ ìwáyé mọ́, irú ọjọ́ wo ni?
Ọjọ́ tí mo lè nínú mi ò dùn kírú ẹ̀ má wáyé mọ́ lọ́jọ́ tán tún fọ̀ ìyá mi fún mi. Torí lọ́dún yẹn lọ́hùn, a wà níbi ọjọ́ bíi bàbá wa Ọbásanjọ́ ni.
Èyà ẹ̀ pílẹ̀ fún Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni, ó ń ṣe 80 years. Ibi program yẹn ni mo wà tán ti pè mí pé ìyá mi kú.
Èyà.
Òun ló jọjọ́ tínú mi bàjẹ́ jù. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bá wa tẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rí.
Àmín Ọlọ́run.
Olúwaṣẹ́gun Adéwálé Adéfábí, mo rí o, bó ní Nàìjíríà, àwọn ọmọ alẹ́ nì, ẹ pẹ̀lẹ́, bó ní ṣé Allen Street dùn, alẹ́ abẹ́dẹ́ èyí bẹ́ẹ̀ ibi ilẹ̀ lẹ́ba ó dá o, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ kí àwọn èèyàn yín tó ń sọ̀rọ̀, ẹ dẹ̀ ká nǹkan náà kọ́ bẹ̀, ẹ̀yin náà bá wí. Olúwafúnmiláyọ̀ Joy Ọbárẹ́ Tàfá.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Jésù.
Mo dúpẹ́ o.
Ọba ìlú Tuale.
Olúwa dá yín sí fún mi o.
Olúwa.
Àní kú sájò o.
Àmín o, Olúwaṣẹ́gun.
Àní lọ òde àìwálé o.
Àmín o.
Ẹ ṣé o.
Olúwaṣẹ́gun Adéwálé Adébàbí, wọ́n ní ọba ìlú kẹ́ pẹ̀lẹ́, wọ́n ní kú, wọ́n kì í yín.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọmọ ọba Gbádégẹṣin ó gbórí wọlé o, àwọn bàbá ló ń sáré, ó gbórí wọlé, àwọn tí Lákúndé ọmọ Ládégẹṣin. Ọmọ Gbádégẹṣin, mo gbọ́
Àwa la nílùú wa, ìgúnnu lónìí tápà, tápà lónìí gúnú. Àwa la nílùú wa, dídùn omele nísàlẹ̀ ìlú, òrìṣà tó bílù kùsànrín ní jẹ́, ó lójú bàbá ẹni tí ó gbọ́.
Yéè ṣé ẹ gbọ́, wọ́n tún kí kanlẹ̀ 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 kanlẹ̀, ó ṣe kí ni? Torí pé onílù ló wọlé, ọmọ ọba Gbádégẹṣin, ó ní happy birthday ọba wọ Gbádégẹṣin. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo bàbá wa, ẹ jẹ́ ayé pápá torí ibi tẹ́ ẹ lẹ́ ń lọ, ibi tẹ́ ẹ lẹ́ ń lọ, ẹ jẹ́ ayé pápá. Wọ́n ní ká béèrè pé ta ló wù yín láti fojú kàn níjọ́ iwájú? Màmá ilé mi, èmi fẹ́ rí, mo fẹ́ rí Obama, mo dẹ̀ tún fẹ́ rí Trump. Ta ló wù ẹ̀yin láti fojú kàn?
Ọlọ́run làkọ́kọ́.
Ẹ má ti fojú kan náà báyìí, kí ló dé?
Ọlọ́run ni.
Èèyàn mo dákọ, ẹ máa wà over spiritual jù. Kí ló dé? Èèyàn lásán, èèyàn wo ló wù yín láti fojú kan? Ẹ má ti fojú kan náà báyìí.
Èèyàn tó wù mí láti fojú kàn.
Kálẹ̀ fojú kan náà ní 2015, ṣe máa dé Amẹ́ríkà báyìí ni? 2016 ẹ̀ lẹ́yìn dé Amẹ́ríkà.
Ọlọ́run náà.
Ẹ má ti fojú kan lọ́hùn.
Ọlọ́run ló jẹ́wọ́ agbára ẹ̀.
Ẹ má ti fojú kan lọ́hùn. Ẹnìkan oṣù ló fojú kan lọ́hùn gbà wọn. Ẹ má ti fojú kan lọ́hùn.
Ọ̀dà.
Èèyàn tẹ́lẹ̀ fojú kan ní kẹjẹ́ kẹ́mi ó mọ̀.
Èèyàn tó wù mí.
Lẹ́gbẹ́ wá fún yín ní opportunity pé ta ló wù yín láti rí?
Ó wù mí láti rí Trump. Kájọ bọ̀wọ́.
Olójú kòkòrò nìyí o. Mo sọ fún yín ká tó bẹ̀rẹ̀, mo ní mo fẹ́ rí Trump, mo fẹ́ rí Obama. Kí ló dé táyìn náà tún dárúkọ Trump? Ẹ̀ lè wẹ́ lòmíì ni.
Shekau tó ń ṣọ̀gá Boko Haram, kí ló lẹ́yìn fẹ́ rí mu?
Àní rí bi àkóyè tí rí Èdùmàrè rà jẹ́ mi rí bẹ́ẹ̀. Ó wù mí kí mi bọ Trump lọ.
Kí lè wá béèrè lọ́wọ́ ẹ̀? Béèrè wo lẹ wá béèrè lọ́wọ́ ẹ̀?
Màá kàn kí náà ni ọ̀rẹ́ mi, how are you?
Ẹ ìbéèrè wo lẹ kálẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, kí lè wá béèrè lọ́wọ́ ẹ̀?
Màá kàn bí léèrè náà pé àwé mo fẹ́ gbélu pẹ̀lú ìrọ̀rùn.
Àwé kò ṣe ọ́.
Wọ́rọ́ lè fún mi lẹ́tọ̀ọ́ mi.
Wọ́rọ́lì àbí kí mi fi igi ìlú yọjú rẹ ni.
Ààrẹ lè tó bẹ́ẹ̀, màá fìlù kí á tún pè mí sọ́fíìsì rẹ̀. Á kí mi máa fìlù jíù láràárọ̀. Ó ti tó mi.
Àbí o, Olúwa Ṣẹ́gun Adéwálé Adébàbí ó ní Trump ní kẹ́rí, ó ti kọ́ bẹ́ẹ̀.
Ẹ sì wà lábàárì.
Ó ní ọba kílódé náà.
Ah, no problem, I will say.
Ó dáa o, wọ́n làwọn fẹ́ rí Trump. Ọba Gádégẹṣin wọ́n ní bẹ́ẹ̀ ni àwa lálẹ́ ìlú wa, kábíyèsí mo rí yín.
Orí adé á gbé ẹ Gbádégẹṣin.
Ẹlẹ́hàá tó fojú kan géṣà, àwòràwò nìyẹn, àwòràwò ni, bẹ́ẹ̀ ni àwòràwò ni. Bàbá wa wọ́n ní pé ìlú wo ló wù yín tẹ́ tí wọ́n fẹ́ lọ wò lẹ́yìn Amẹ́ríkà? Mọ̀ pé wọ́n ní sí Amẹ́ríkà sí ẹ̀bùn lẹ́yìn Amẹ́ríkà, ìlú wo ló tún wù yín pé wọ́n ní wọ́n gba visa ẹ̀ báyìí, wọ́n dẹ̀ ra ticket ẹ̀ lè lọ, ìlú wo ni?
Ah, ṣé ní under America yìí?
Ìlú under Amẹ́ríkà káàkiri àgbáyé ẹ̀.
Ó wù mí kí n sì dé Canada.
Canada wà bẹ́ẹ̀, mo lè gbé yín inú mọ́tò ká drive rẹ̀ wákàtí 6 síbí.
Kò sí wàhálà. Ara ẹ̀ náà ni.
Ẹ̀yin ẹ̀ èmi ibi tó lè ṣẹlẹ̀ kẹ́ ẹ lọ bíi Afghanistan àti
Àárọ̀ àkó ìtìrí Ìjẹ̀ṣà àti Ẹ̀ ká tún ṣe rárá ní ibi àárẹ̀.
Ìjẹ̀ṣà àti Èkìtì ẹ̀. Ọ̀dà àgbẹ̀.
Lẹ́ẹ̀lì Afghanistan.
Ẹ̀yin Canada náà fẹ́ lọ o. Canada náà fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ọmọ Èkìtì, ẹ̀yin lọ Iraq, ẹ̀yin lọ Afghanistan.
Àìgbébọn.
Lẹ́yìn Canada, lẹ́yìn Amẹ́ríkà àti London àbí?
Germany.
Kódà gan afẹ́ta ìlú kọ́ wà ní Nàìjíríà ní kàtà kí ó gbọ́dọ̀ ká.
Wọ́n ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á tún Nàìjíríà ṣe.
Ọlọ́run á tún Nàìjíríà ṣe.
Èdùmàrè á tún ṣe.
Hopefully Ọlọ́run á tún Nàìjíríà ṣe.
Bẹ́ẹ̀ni.
Hey, two in common. Mo rí yín, mo rí bẹ́ẹ̀ yẹn ń já sí Olúwaṣẹ́gun Adéwálé Adébábí. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin ẹ̀dá ìwọlé lórí péjì wọn náà, gbogbo yín mo kí o. Bàbá wọn ní kí n tún béèrè pé ok, ẹ jẹ́ ká fún àwọn yẹn. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ẹ lu ìlù fún wa, kẹ́ ẹ kọrin fún wa, lẹ́yìn wàá ṣe tán, ẹ wàá lùlù fún Dayọ̀ Agboola Rédíò TV fúnra rẹ̀. Yes, ó pa music eléyìí yájú sí i. Bẹ́ẹ̀ bá ṣe ń lù ú ni ẹ máa sọ o. Ẹ lọ kémi ọ̀gbọ́n lù dáadáa o. Ọlọ́run ọba, mo dúpẹ́, mo mọ̀ kan yẹn. Elédùmarè, mo dúpẹ́. Tí a bá ṣe ní lóore, tí a bá ṣe ní lóore, ọpẹ́ là ń lù o. Elédùmarè, mo dúpẹ́, mo sì gbọ́ díẹ̀ díẹ̀ hùn. Ẹ bá mi kí Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ Adédèjì, ọmọ Adédèjì, ọmọ Ọ̀ṣọ́bù Lúlẹ̀ṣà lẹ́gbẹ̀ẹ́ òdì, ọmọ Ríṣàwẹ̀. Ẹ bá ń kí kó fowó ránṣẹ́ o, mo kì í ládàá, mo tún kì í lónìí. Lórí ìtẹ́ lórí lògójì. Ẹ bá mi kí Ọláìdé Rúùtù, ọmọ Adéjùmọ̀, ọmọ wọn ní Gbọ̀ngàn Olófì. Ẹ wá kí Dayọ̀ Agboola, Dayọ̀ bàbá ló ń ta owó ní kókó, ọ̀nà ọlápọ̀, òkìkí ọlá, ọmọ wọn ló sì Èkìtì, òsì Èkìtì, ọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigbọ̀nà ṣọ̀nà, èso kan mú lọmọlúgbà ṣàtìjìnà. Ẹ wo ẹ ti páàsì, ẹ wo wọ́n ní wọ́n kí wọ́n ní ẹnu ìlú fún mi, ọwọ́ yín ò ní rọ lórúkọ Jésù. Wọ́n ní ẹ bá mi kí ọ̀rẹ́ mi o, Adéwálé Ọlọ́lá, Adéwálé Ọlọ́lá. Adéwálé.
Ènìyàn ni ò jẹ́ o. Ọlọ́run fẹ́ràn ẹni kó má níláárí.
Ènìyàn ni ò jẹ́ o. Adéwálé ọmọ ọlọ́lá, bàbá Tẹ́mì, ọkọ fún mi, ọmọ wọn láti gidi, arigidi olóríkì o. Àwọn èèyàn ti jẹ́ lọ́sí o. Òun tó ní wà ó ṣe kò fi ẹnìkan. Ẹ wo àwọn èèyàn ti ń jẹ́ lọ́sí o. Adébàbí ó ní ọmọ wọn ní àdúrà wáyé.
Ó ní ẹkí bàbá àti ìyá mi Ọ̀ṣọ́bùkọ́lá, ọmọ lẹ́gbẹ̀ẹ́ ìdì, ọmọ ríṣàwẹ̀ ariwo ẹ wá kèmí náà lọ sílé ìyá mi Àlùkò lùdásà lúlẹ̀ṣà ee adáwọn àwẹ̀ yàrá. Orí mi wú owó dà. Òun lẹ́gbọ́n yẹn wò ó, mo ní lóní òní ó tó kọjá bìkíáfù. Akérèdọ́lù Paul, ẹ bá mi kí Akérèdọ́lù Paul, Akérèdọ́lù, ẹni Akérèdọ́lù Paul, Adérèdọ́lù Paul, ọmọ alága, ọmọ chairman, ọmọ wọn nídòó àní onírùngbọ̀n ṣẹ́ṣẹ́rẹ́, wòlíì àrólé. Mo ti kẹ́ ọkọ mọ́wọ́ wá o.
Níbo ni ó ti fọ́n?
Ní ó ti fọ́n.
Níbo ni ó ti fọ́n? Olè tó gbé kàkà kí ọba, níbo ni ó ti
Àní ẹ̀ mọ́ máa pariwo òwe bẹ́yẹn mọ́. Tó bá lọ sí stúdíò Paul, ó máa fọ́n bẹ́ẹ̀. Àbọ̀ kàkà kí yẹn á tún jó sí gan. Á sọ di àwo, á tún lọ jó, á tún lọ play fọ́ba.
Àfi kọ́ba má mu.
Ẹbí kàkà kí ọba ló gbé ibi tó ti fẹ́ fọ́ ni, á wá lọ sí stúdíò lọ́dọ̀ Paul, á wá fọ́ sínú ábọ̀mù.
Paul gan ò ní lè gbà.
Wọ́n ní mọ̀ pé kàkà kí ọba ni. Wọ́n tún wá lọ ta ábọ̀mù yẹn fọ́ba, ọba gá tún jó sí pé kò ní mọ̀ pé fèrè ó ní.
Kọ́ tíra yẹn.
Ẹ máa pariwo òwe yẹn mọ́ ayé àtijọ́ nìyẹn. Wọ́n ní ká kí Ìbàdàn, wọ́n ní kí Ìbàdàn, Ìbàdàn ilé Olúbàdàn, Ìbàdàn fararọ. Kí ni so ẹ kí ni so ọmọ Ìbàdàn, kí ni so ọmọ Ìbàdàn, kí ni so àǹtí láti njọ́ Sunday mo rí tẹ́ ń fi ìlù, tẹ́ fi ń play bass guitar. Mo wá fẹ́ kẹ́ ẹ fi ìlù yìí o, kẹ́ ẹ fi lu national anthem Nàìjíríà. Ah, kí ló dé? Ọ̀yá, ẹ máa gbọ́ o. Gẹ́gẹ́gẹ́gẹ́ Nigeria's call ló bí. Ó lẹ́ gbọ́ yẹn, hey, to serve our fatherland, hey, with love and strength and faith. Yes, the labour of our heroes past can never be in vain. To serve with heart and might, one nation bound in freedom, peace and unity. Ó lẹ́gbọ́n yẹn tó wá pèèyàn ní ọba àlù, iye pèèyàn kàn ń jẹ́ ọba àlù lásán. Wọ́n lùlù, wọ́n tún tún ẹ̀ sórí key. Ẹni pé kí ni mo ti kọrin yẹn, wọ́n tún tún ìlù yẹn sórí ẹ̀, wọ́n tún tún ẹ̀ sórí ẹ̀. Ee, Nkechi yẹrẹ, Nkechi Iziogo, ẹ̀kú àbọ̀. Ẹ̀ wò ó, ọba àlù wo gbé wá lórí ètò lónìí. Ó máa jalè ìwé kíkọ́ láìsí ọkọ ṣẹgbọ́ àti àdá yẹ́sìkẹ́ kò ì pé o dẹ́ngẹ́ kò ì pé o. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Nkechi, Nkechi Nyere Eziogo, mo rí yín o, òyìnbó olórin, ẹ kú àbọ̀ lórí ètò. Ẹ má gbàgbé o, night of 1,000 praises ní on the 15 of December. Màá send kìíní yẹn sí yín. Ẹ òpó múlẹ́rọ ọmọ Yorùbá, àwọn presenter tó ló kójú owó, mo rí yín, ẹ kú àbọ̀. Adémọ́lé Pastor Titus, mo kí yín. Fúnmilọ́lá Adétúndìmú, ó ní ẹ̀kí Ọlọ́run mi o, ọba tó dá mi sí di 50 birthday. Kí ló dé o? Mowó 50th bẹ̀rẹ̀ ọdún àmà kẹ́ ká máa kẹ́ ó dá máa kẹ́ Maureen amen ìmúwáyẹn, mo rí yín o. Mo kẹ́ bó sọ fún yín, oríire ọmọ náwó òròjogún, ọmọ náwó òròjogún.
O ṣé orí bó tiẹ̀ pè mí látijọ́ yìí.
Àwọn awo nìyẹn, awo ló ráwo.
Ẹ̀rí yín jọ Sunday o.
Wọ́n ní ẹ̀ wá ń jọ Sunday o. Mo ní bàbá wa òní lọ́jọ́ bí wọn òní lọ́pẹ́ 51 years. Níjọ́ Sunday wọ́n launch album wọn tí a pè ní Ìlú Praise. Ẹ wò ó, Ìlú Praise ní o, láago 7 ní KOF Sports Cafe. Ẹ̀yin tó ẹ bẹ́ẹ̀ lè wá, ẹ máa fowó ránṣẹ́ sí wọn. Wọ́n á sọ nọ́mbà wọn, wọ́n á sọ nọ́mbà wọn anywhere lè gbowó in the world. Wọ́n á sọ nọ́mbà wọn kó tó di pé ètò kú, àparí ètò yẹn ti gbọ́.
Wọ́n níjọ́ Sunday náà máa launch album yìí. Ọ̀dọ̀ wa lẹ́yìn ẹ ti kọ́kọ́ gbọ́, máa tún play díẹ̀ ńbẹ̀ kó tó di pa kúrò lórí ètò. Bákan náà, mo ní òní ní birthday wọn, so mo gbúdọ̀ play orin birthday fún wọn. Tẹ́ ẹ bá gbàgbé, mo láwọn náà ń play ìlù fún King Sunny Adé. Mi ò dẹ̀ wá ní play orin Sunny Adé because àwọn náà lùlù sí tí ẹbí nítorí òbélé mi ó máa play fún wọn. Á fi kí wọn fún birthday wọn. Lẹ́yìn yẹn, àwọn asáré parí ètò because wọ́n tún lọ síbòmíì. Orin birthday yín rèé o bàbá àríkálá báyìí jù síta. Káṣe kéékèèké rẹ, káṣe kónkólu, ẹ má lọ kéré o. Ah, ó ti ń dọ̀jú o, orin yẹn ń dọ̀jú o.
Inú ń bí ni.
Inú ń bí. Why are you ebínú yìí?
Sàní ló fẹ́ kẹ́ lu.
Ó fẹ́ kí n lo Sunday, ẹ má dà lóhùn, irọ́ ló pa. Òbẹ́ nílò. I'm going to use Obey. Ah, irọ́ ló pa o. Ẹ jẹ́ máa play orin yín lọ ná, ẹ máa gbọ́ ní bàbá wa lọ náà o, ń bọ̀. Mo get ẹ̀, mo get ẹ̀, yes kẹ́, mo get ẹ̀. Fúnmilọ́lá Adétúndìmú, wọ́n ní "We rejoice with you." Wọ́n láwọn bá yín yọ̀ o. Wọ́n náà ẹjọ́ yọ̀ show ayọ̀ visitor. Ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you.
Wọ́n ní ká fi ìlú sí wọ́n ń jó tó kọjá bìkíáfù ni. Ọpẹ́yẹmí Adétilóyè, ìyá proprietress, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Festus, Festus, mo lẹ́yìn náà o. Roslyn Ṣẹwà, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́, ẹ̀ tẹ́ ń gbèjà ọ̀nà mi lórí Facebook, àánú yín ṣe mí. Ẹ yá kú àbọ̀. Wọ́n ní ẹ kú ọdún o, ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀ ọdún. Ẹ kí àwọn èèyàn yín tán wọlé, ẹ kí àwọn èèyàn yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
His Royal Majesty.
Olúwa ṣe fún mi.
Tóní Olúwa ṣe fún mi.
Akínwùmí.
Akínwùmí.
My boy, báwo ni? Ẹ ṣé o.
Wọ́n lẹ ṣé o, gbogbo yín náà kí o.
Orí adé á gbè yín o.
Wọ́n lórí adé àgbè yín.
Ẹ̀yin náà débi tá a wà yìí o.
Wọ́n lórí adé àgbè yín, gbogbo yín á débì yìí. Ẹ wo, ẹ jẹ́ sáré play orin birthday yẹn kíákíá bí ìyẹn mélòó kan ó rè orin birthday yín nìyẹn. Gbóhùn sókè, ẹ bá jó sí ó gbọ́dọ̀ tí ń lùlù fáyàn, ẹ jẹ́ lùlù fẹ́yìn náà. Ọ̀gá olórin la pè kán kọrin fún yín.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Òní lọ́jọ́ bí bàbá wa ọba onílù. Níjọ́ Sunday wọ́n máa ṣe launch album wọn, ṣùgbọ́n lónìí lọ́jọ́ bí wọn. Latifat Jùmọ̀kẹ́ Yusuf, Alájà Amẹ́ríkẹ́, borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní ọba onílù rèé, tẹ́ bá ń gbọ́ lù tí Sunny Adé ló máa ń kàn lù, ọba onílù tán lùlù wọn rèé o.
Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. You are the son of this
Ayé àtijọ́, wọ́n ní bẹ́ẹ̀ ní kú mọ̀ngúdú fi jẹ ẹ̀fọn, kú mọ̀ngúdú fi jẹ, mọ̀ngúdú wá kú kò sẹ́ tí ó jẹ. Irọ́ ni. Olórin tó ń lùlù fún àwọn èèyàn tó ń ṣe wá ní kò sẹ́ tó lè lùlù fóun náà, irọ́ ni. Ebó lẹ́rìí ẹ tó máa ń lùlù ẹ birthday fáwọn èèyàn, òun náà lùlù birthday fún yìí. Ẹ rí òwe ehun ẹni yọ yí padà. Mọ̀ngúdú ti rẹ tí ó jẹ́ báyìí, mọ̀ngúdú rẹ tí ó jẹ́.
Ẹ̀mí aṣọ ẹ̀.
Adéolú Adéolú Olówóyọ̀, bàbá ìlú, àwọn rèé o, ọba ìlú. Ẹ bá rántí àti rántí King Sunny Adé, ẹ mọ̀ rántí ẹni tó ń lùlù fún King Sunny Adé. King Sunny Adé ò lè máa dá lùlù, kò lè máa dá ìta gìtá kó tún máa lùlù, àbí? Hey, Evelyn Okoro Amayo, welcome to the show. I can see you. God bless you. God bless you. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o. Ṣọwọ́yá tòní, àlejò wa Adéolú Olówóyọ̀, ọba ìlú, àwọn rèé lórí ètò. Kọ́láwọlé Òdúwálé, mo lẹ́yìn náà o. Ẹ̀ tẹ́ bá yẹ̀ ń wọlé, màmá wípé ẹ ń bá bóde ọ̀fẹ́ o, ó bá dùà. Ẹ ń bá bomi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ. Yìí tẹ́ báyẹn náà lẹ́bàá, ẹ wò ó. Ẹ lọ wo replay ẹ̀ tàbí kẹ́ ẹ join wa lórí Facebook. Ẹ lórí àwọn pages yẹn, ẹ máa rí replay ẹ. Ẹ lọ sórí YouTube, ẹ máa rí wa ńbẹ̀, ẹ tàbí Dayọ̀ Agboola, ẹ máa bá wa pàdé ńbẹ̀. Ẹ àti òní bẹ́ẹ̀ dé fún bàbá wa, torí ọjọ́ àdínlọ́jọ́ mùsùlùmí. Ẹ orin bàbá wa tó máa lọ́ọ̀tì jọ Sunday yẹn, òré.
Orúkọ rẹ̀ tí ní bàbá tó ṣe
Tí èèyàn bá gbóná níbi iṣẹ́ tó ń ṣe, téèyàn bá lè máa fi lù kọ praise and worship, àá kí ló tún kù? Bàbá wa, ẹ ìbéèrè méjì àbẹ́yọkan náà ló kù. Ẹ wọ́n ní ìmọ̀ràn wo lẹ lè fún àwọn òṣèré táyà rẹ̀ máa jáde, táyà máa lùlù, táyà máa kọrin, táyà máa kọ́ṣẹ́ orin? Ìmọ̀ràn wo lẹ lè fún wọn, bàbá wa?
Ìmọ̀ràn mi táwọn tó ń bọ̀ lẹ́yìn ni.
Èyí tó bá yẹ ká ẹ fi lù sọ́nù ìmọ̀ràn yẹn náà, ẹ tó bá fi lù sọ́ o.
Ìmọ̀ràn mi ni wípé àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, kọ́lọ̀ ń jẹ́ kán lè láfaradà táwa faradà, torí pé iṣu tó diyán, agúnṣu Kágbádọ̀ tó dẹ̀kọ.
Àgùsù lódó. A lọ̀ wọ́n papọ̀.
A lọ̀ wọ́n papọ̀, a lọ̀ wọ́n papọ̀.
Kó tó dóúnjẹ.
Kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé.
Bàbá ní ẹbí.
Bàbá ní ẹbí.
Bàbá ní ẹbí.
Tíyẹn jẹ́ ti bàbá wa.
Ó yẹ bàbá wa kí wọ́n láde.
Torí ọ̀pọ̀ ọmọ onílù ń sìn, ẹlòmíà ni lọ under 3 months ó máa ní máa wá wò pé, Ah, wẹ́ kò sí bí ẹni ẹ ṣe lè lóun lọ́pọlọ tó, kì í ṣe nǹkan téèyàn kan lè gbé lẹ́yìn a ò tó lè, torí ohun tẹ́mi gbé dání, mo dúpẹ́ fọlọ́, òun ní ò jẹ́ ń lọ school.
Ó máa fast, fast, fast. Ilẹ̀. Torí pé ẹ̀yin mú lọ́kùnkúndùn.
Torí Mo ní lọ́kàn pé nǹkan tí mo fẹ́ ṣe nìyí bọ̀, mo dúpẹ́ lẹ́ni pé ibi tí mi rò
Ẹ wò pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. Ẹ tó lọ school gan wà fún visa. Professor wà ní embassy wà fún visa.
ibi tí mi rò pé ó lè gbé mi dé ibẹ̀ ni mo wà yìí. Ọlọ́run kó fọ́run kẹ́ bàbá mi.
Ẹ̀dẹ̀ ń jẹun, ẹ̀ ń tọ́jú family, ẹ̀ ń tọ́jú ẹbí.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ yìí òun ni mo fi kọ́lé, ni mo fi gun mọ́tò, ni mo fi wá sílùú òyìnbó, ni mo dẹ̀ fi ń bọ́ gbogbo àwọn tọ́lọ̀.
Ó là ń gbọ́ yẹn o.
So ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ yìí, kó má gbéraga, kó má fi pé òun ló ń jẹ́ bákan.
Ó ní kíní kan.
Ọlọ́run nìkan ló jẹ́ bákan.
Ọlọ́run nìkan bákan.
Ó jẹ́ gẹ́gẹ́ bí àmọ̀ràn mi fáwọn tó ń bọ̀ lẹ́yìn.
Ẹ ṣeun bàbá wa.
Ṣé mo dúpẹ́.
Ẹ jọ̀ọ́, wọ́n ní ká ẹ fi nọ́mbà yín sóde fáwọn èèyàn o. Ẹ fi nọ́mbà yín jáde sáwọn èèyàn.
Nọ́mbà mi ni 202
202.
468.
468.
13.
13.
98.
98. Ẹ tó pè lẹ́ẹ̀kan sí.
202.
202.
468.
468.
13.
13.
98.
9. Ẹ wo ẹ̀yin, bóyá ẹ nídìí ẹ tó lè lùlù nílé ìjọsìn yín ni o, àbẹ́ ẹ nídìí ẹ tó máa bá yín lùlù ní òde tẹ́ ẹ ní, àbẹ́ ẹ kàn fẹ́ àwọn tó máa bá yín lùlù ní lóde, bóyá yín ṣènáwó tó máa fi lù kì yín, ẹ pe nọ́mbà yìí o, ẹ pe nọ́mbà yìí: 202-468-1398. Ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ Mr. Adéolú, ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ ọba àlù, ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ ọba àlù. Tẹ́ ẹ bá rántí, ọba onílù. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá ti rántí, ẹ lọ wo, ẹ ṣe replay back bẹ́ẹ̀ ṣe wò wá yẹn, ẹ lọ play back, ẹ máa rí bẹ́ẹ̀.
Lọ wò mí lórí Facebook.
Wọ́n ní kẹ́ ẹ lọ lórí Facebook wọn.
Ọba onílù 11.
Ọba onílù 11.
@gmail.com.
Ẹ̀hẹ́n, lórí Facebook, lórí sorúkọ lẹ́gẹ̀ẹ́ lórí Facebook ní àbí?
Adéolú Olówóyọ.
Ok, Adéolú Olówóyọ, ẹ̀hẹ́n, òní page wọn láti lọ sí Adéolú Olówóyọ, ẹ máa rí wọn ní orí Facebook, ẹ máa lè join wọn, Olówóyọ, so ẹ máa lè join wọn. Gba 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 ni wọ́n sílé, kí lẹ́ ń sọ?
I know once. Èmi ò gbédè yẹn o, ẹ bá a sọ lóyìnbó. Sister Fúnmi Adétúndìmú, ẹ fún ìgbà wo wọ́n lọ sílé àbí kílẹ̀ sọ? Èmi ò gbọ́ o, àgẹ́tì ẹ o, àgẹ́tì béèrè yẹn. Ẹ kó ló nípa kúrò lórí ètò gbédè Chinese ẹ̀dẹ̀ sọ ni.
Ǹjẹ́ Ẹ bá fi Ìjẹ̀ṣà kọ́.
Fẹ́mi Paul, wọ́n ní àmọ́ kí yín o. Fẹ́mi Paul, á rí yín o.
Ẹ ṣé o.
Àwọn kí kọ́lédè Ìjẹ̀ṣà, àwọn kí kọ́lédè Ìjẹ̀ṣà, àbẹ̀yẹ kọ́lédè Chinese. Wọ́n wọ́n tsọ́ àwọn mínà. Ẹ lè kọ́lédè Chinese, èmi á túmọ̀ ẹ̀ fún wọn.
Ìjẹ̀ṣà lọ́lọ́run gbé, ẹ lè fi Ìjẹ̀ṣà kọ́.
Àwọn Ìjẹ̀ṣà lọ́ọ̀ mi gbé.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀ṣà lọ́ọ̀ mi gbé. Ẹ bàbá wa, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́, ẹ ṣeun gan ni. Ọjọ́ ìbí tẹ́ ẹ ṣe náà, ẹ wo àṣèyíṣẹ́ mi ni ẹ ní rí láburú. Bọ́lá yẹn sọ yín láti ìgbà tẹ́ ti fi 51 lónìí náà, ẹ eré àtayọ̀ bẹ́ẹ̀ yóò máa tẹ̀lé yín. Wọ́n ní ok, wọ́n ní kí n gba nọ́mbà yín. A gba nọ́mbà yẹn sílẹ̀, mo ti gbà sílẹ̀. Tó bá ti nídìí wọn, wọ́n fẹ́ kó wá sí Canada, wọ́n fẹ́ kó wá sí Ireland ní, wọ́n fẹ́ kó wá sí Dublin, wọ́n máa wá síbẹ̀. Ẹ̀yin ẹ pè mí àbí ká ẹ pè nọ́mbà wọn yẹn, màá tún pè lẹ́ẹ̀kan sí 202-468-1398. Tẹ́ ẹ bá get ẹ̀, ẹ replay back fídíò wa yìí, ẹ lọ wò lórí YouTube, ẹ máa rí bẹ́ẹ̀, ẹ lọ wò lórí Facebook, ẹ máa rí bẹ́ẹ̀, tàbí kẹ́ ẹ pè mí lórí 443-760-8578. Ẹ ǹjẹ́ tí dìgbà náà ta ẹ tó bá dìrọ̀lẹ́, wò nírọ̀lẹ́ lónìí, a ní ètò àyọkà pẹ̀lú Ọládé ọ̀rọ̀ pọ̀. Ǹjẹ́ tí dìrọ̀lẹ́ tá a máa pàdé, Dayọ̀ Agboola lórúkọ tèmi ń jẹ́ o. Dayọ̀ Agboola Rédíò TV láwà. Mo ní Baba Lóńtà Digital Studio, ibẹ̀ láti beam live to the world. Baltimore láfi kalẹ̀ sí nípínlẹ̀ Maryland, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ire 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 la máa máa bá ara wa pàdé o. Chief Rotimi William Fadoju, ẹ ṣé, ẹ kú àbọ̀. Bàbá onílù, mo fẹ́ kán fi lù kán fi kásẹ̀ kínní ńlẹ̀, kán fi kásẹ̀ ńlẹ̀, kán máa lu ìlù yẹn, wọ́n á yẹ lu, wọ́n á yẹ lùlù yẹn, wọ́n máa bá a túmọ̀ ẹ̀ tá a fi máa sọ pé báyìí báyìí ó yẹ bàbá.
Adédayọ̀ ọmọ Agboola, inú ẹni ní ń gbé, ọ̀rọ̀ tá a sọ lẹ́ni tí ó dìjà lọ́la, inú ẹni ní ń gbé. Àyànfẹ́ ọmọ Gbádégẹṣin, Ọlọ́run ọba ni mo fi fún. Ọ̀sán mi, òwúrọ̀ mi, Ọlọ́run ọba ni mo fi fún. Adédayọ̀ ọmọ Agboola, Ọlọ́run ọba mo dúpẹ́. Tá a bá ṣe ni lóore, ọpẹ́ là ń dá o. Ọlọ́run ọba mo dúpẹ́.
Ẹ ṣé wo yes o, Adédayọ̀ máa gbọ́dá.
Adédayọ̀ ọmọ Agboola, Bóyá Ọlọ́run á jẹ́, bóyá Ọlọ́run á jẹ́, ẹnìkan á sọ̀rọ̀ tó jẹnu bàbá ẹ̀ lọ, bóyá Ọlọ́run á jẹ́.
Bẹ́ẹ̀ni. Ó dójú ẹ̀. Ẹ wo àwọn wọn yẹn rèé, kẹ́ ẹ gbọ́ ká máa lọ títí dìgbà tá a tún máa pàdé rọ̀lẹ́ lónìí. Dayọ̀ Agboola ni ó dàbọ̀. Ìlú yẹn rèé. Ẹnìkan ò mọ ẹ̀yìn ọ̀la, òun lólùwà ó ṣe ní ẹnìkan. Mo mọ̀ káwọn, I know it. Ó dàbọ̀, mo ní iná. Ẹ̀rọ ẹ̀ ní lọ dábàá kó mi.